Ta ló gbéná wojú ẹkùn láì ṣàwo? Ta ló lórí láyà tó gbẹran lẹ́nu àwọn àgbà?
Aṣọ pupa kì í bókú ọ̀rọ̀ alákejì. Gbẹ́rẹ́.
Ó ti wá ṣe tẹ́nìkan ò ṣe rí báyìí, ó dẹ̀ di dandan kójú ẹ̀rí tẹ́nìkan ò rí rí. Ẹ bá mi gbégbá ayé wá.
Kòròfo nígbà ayé.
Pọ̀ sí.
Bí ó ti máa bá yí náà ni.
Ah, erékeré wo lélẹ̀? Erékeré wo ni? Ọlámi pọ̀ sí.
Oníṣẹ́ ti dáhùn lára ẹ̀.
Tó o bá gbọ́ wọ̀nran wọ̀nran, bóyá gbogbo eyín tó kù lẹ́nu rẹ̀ ló wọ́n bọ́.
Tó bá ní kó pe bí ti ń rí wá, bó ti ń rí rèé o, ìgbà tá a bá fi yákà òun la fi ń san.
1, 2, 3.